Àbọ̀rúbọyè o, àbọ̀yè bọ̀ ṣiṣẹ́ ní Rẹ́mi. Ẹ jẹ́ kí bàmí dẹ̀ṣẹ̀ lè ní mọ́dún today o. Egúngún ni mí mo mọ̀ fúnra mi Àyìndé Rẹ̀mí Àlùkò. Òṣàṣà ni mí Rẹ̀mí mo ti mọ̀ fúnra mi ti pẹ́ o. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé tó lóhun gbogbo tó lóhun gbogbo tó dáhùn gbogbo ṣoṣo ohun gbogbo nígbà gbogbo. Ẹ jẹ́ ká fi ìbà f'Ẹlẹ́dùmarè ọba tó dá gbogbo wa. Adájọ́ ọjọ́ kò àtúnjọ wà níbí àtúnjọ ríra lè ní. Èní lọ́ndí 10 no stroke 11 inú oṣù August ló bọ́ sí o ọdún 2018. Ìwọ làwọn tá a gbẹ́sẹ̀ rẹ lọ́wọ́ Rẹ̀mí Àyìndé. Ọmọ ìwọ lọ́dọ̀ àbàmàgbà mi o. Ọdún egúngún làwa dẹ̀ ṣe lè ní níbí. Egúngún tó jẹ́ egúngún lọ mú eégún ńlá ní Àyìndé Rẹ̀mí o. Eégún jọ bí mi ọ̀jẹ́ lábí. Egúngún ni mí mo mọ̀ fúnra mi o. Òṣàṣà ni mi Rẹ̀mí sì mo mọ̀ yẹn dájúdájú. Egúngún jọ bí fi yé wọn wípé. Egúngún jọbí ló ní káwa wí. Àmọ́ ká tó ṣohun gbogbo níbikíbi rárá. Tá a bá ti fi bàfẹ́ lẹ́dùnmarè ọba tó dá gbogbo wa. Ìbà lọ́wọ́ ìyá mi ọ̀pá kí ó là kẹ́ àwọn alágogo dẹ. Ìbà lọ́wọ́ kábíyèsí ọba ti wo ìwọ olódò ọba kábíyèsí o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀jẹ̀ o. Mo dẹ̀dẹ̀ abùfọ́bà níwọ̀n táǹṣó. Abudulrasheed kábíyèsí o. Akọgun ìlú Fẹ́mi lóye wọ́n o. Tolúwa náà fi wọ́lá kábíyèsí o.
Tó labankọba láàfin nílé olí kábíyèsí. Ọba mi Rashidi, mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo dábù fọ́ba níwọ̀n táńṣó. Abudu Rashidi mi ọba ni kábíyèsí o. Ìlú Fẹ́mi lóye máa ń gbọ̀n mi o. Ọmọ kádé pẹ́ kẹ́pẹ́ lórí, kádé kọ́dẹ̀ pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ àdàbẹ̀rẹ̀ o, àṣẹ kọ́ máa ń pẹ́ lẹ́nu Àyìndé o. Egungun ló gbé wa débí lẹ́nìí. Egungun jọ bí ọmọ Jẹ́lábì, ọmọ ìyálóde gbogbo fèsì o. Ọ̀fìwò landi táwa tá a gbé ń ṣeré lọ́wọ́. Mo kọ́kùnrin, mo kọ́bìnrin, mo kọ́mọdé, mo kálàgbára. Ibikíbi tí gbogbo wa ti wá ta fi délẹ̀ yìí láyọ̀láyọ̀ ta fi débí. Àní láyọ̀láyọ̀ la máa padà síbi tá ti wá. Egungun o, mo bá ẹ wá sọ́dún lọ́dún yìí, máa tún bá ẹ wá lọ́dún tó ń bọ̀ o. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra òòṣà o, ọdọọdún là ń rọmọbì lórí igbá rẹ̀ mi sìn o. Egungun jọ̀bí ọmọ Ọ̀jẹ̀ládé o, ọmọ Ọ̀jẹ̀lábí, point of correction, olórí gbogbo àpẹnà gbogbo Ọ̀ṣun State pátápátá o. Ọkọ̀ bàlíyà, ọkọ̀ táwa Júdà mi ò mọ̀ máa gbọ́sẹ̀. Kìíní kan oníṣẹ́ rẹ kò ní sọmọ tó bí, kò ní ṣàyà tí yóò fẹ́ o. Ẹjọ́ torí ọlọ́wọ́n bá Àyìndé rẹ́mi. Ẹ lè ṣàwékú gbogbo, ẹ ò lè ṣe tiwa o. Ẹ lè ṣàwé, ẹ lè ṣàwékú gbogbo, ẹ ò lè ṣe tiwa o. Ọ̀jẹ̀lábí, wọ́n lè ṣàwékú gbogbo, wọn ò lè ṣe tiwa o. Wọ́n lè ṣàwé eyín, wọ́n lè ṣàwékún gbogbo, wọn ò lè ṣe tiwa. Ẹ fi yé wọn wípé ọ̀jẹ̀ ló lògèdè, bàbá wa ló léegun, ló légúngún wo, ló légúngún wo, ló légúngún wo. Ọ̀jẹ̀ ló lògèdè, bàbá wa ló léegun. Òbílẹ̀ jẹ́ o, òbílẹ̀ jẹ́ tó mọ́bìnrin wò gbalẹ̀ lọ́jọ́ yẹn o. Ẹ lè ṣàwé, ẹ lè ṣàwé gún gbogbo, ẹ ò lè ṣe tiwa, ẹ ò lè ṣe tiwa o. Ìyá òun ó gbélégún ó jàre gbélé, bàbá òun ó gbélégún ó jàre. Bọ́dún bá dé máa kẹ́gbà dání, bọ́dún bá dé máa kérò lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí á darí wọ Jẹ́ ọ̀rọ̀ yíyá fariwo, ọ̀rọ̀ yíyá fariwo ní Rẹ́mi, ọ̀rọ̀ yíyá dẹ̀ wá fariwo ní, ọ̀rọ̀ yíyá dẹ̀ wá pariwo gan. Pariwo. Àgọ́ pariwo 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 pariwo. Àgọ́ pariwo tú yẹ́rí yẹ́rí àgọ́ tú yẹ́ pariwo tú yáyá káwó àgọ́ tú yáyá káwó pariwo tú yáyá káwó àgọ́ tú yáyá. Alágbá alágbá ọtí yìí dùn, ọtí yìí dùn, kóró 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 kóró. Ọ̀jẹ̀lábí máa gbóhùn lẹ́nu mi dáadáa. Egungun nìyẹn ò mọ̀ fúnra rẹ̀. Egunjọ bí Ọ̀jẹ̀lábí òṣàṣà nìyẹn ò mọ̀ fúnra rẹ̀ gangan. Tẹ́gúngún bá sì lè yàwó onílé gba létí. Wọ́n ní bàbá kò sọ́nà níbẹ̀ ni o. Ọmọ Ọ̀jẹ̀lábí o. Kíni kò ní ṣẹlẹ̀, kò ní sọmọ tó bí o, kò ní ṣayá tó ní láíláí. Owó ọkọ̀ bàlíyà ọkọ̀ táwa àjùdá mi mo gbà fún ẹ tó. Wàá máa rí náà wà rí lò láàyè, ewì a máa jẹ, àṣà máa jẹ, àṣà máa jẹ fún ẹ o, bó ṣe máa jẹ nìyẹn. Tó bá tún dọdún tó bọ̀ ká tún jọ ríra níbí àtakò àtàbò. Ọdọọdún tẹ́rì ẹ̀ lárórógbó, ọdọọdún tẹ́rì ẹ̀ lára wò sá o, ọdọọdún tẹ́rì ẹ̀ lára ọmọ òbí lórí igbá dandan ní Rẹ́mi. Ìwọ làwa wà tá a gbé ṣeré lọ́wọ́. Ìní lọ́ndì 10/11 inú oṣù August ló bọ́ sí ọdún 2018 ṣe Àyìndé Rẹ̀mí o. Igwe wanu máa ló ń díbọ́ bàbá Bọ́sẹ̀dé lò lórí Àyìndé Rẹ̀mí Àlùkò. Èmi náà kọ́ ló wọ́n bá màmá ní o. Kíní kò ní ṣe mí, kò ní ṣe nílò lẹ́yìn èmi, kò ní ṣe gbogbo fans mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn rẹ̀ mi o. Láyọ̀ láyọ̀ lẹ màmá wà láàyè. Ìdùnnú àtowó kò ní fi ilẹ̀ nígbà kankan Àyìndé Rẹ̀mí. Èmi náà kọ́ lọ́wọ́n bá màmá ní Àyìndé Rẹ̀mí. Mo ní tèmi ọ̀tọ̀, tọ́lọ́wọ́n ọ̀tọ̀. Èrò ìbàjẹ́ tábàárọ̀ sí Rẹ̀mí o. Ó tó di lálẹ́ gbogbo ẹ̀ á fò lọ.
Tèmi ò tó tọ́lọ́run ọ̀tọ̀. Èrò ìbàjẹ́ tọ́bárò sí rẹ̀ mí o, kó tó di lálẹ́ gbogbo ẹ̀ á fò lọ. Ọmọ tèmi àti rẹ̀ mà ní láti dára o. Ọmọ tèmi àti rẹ̀ mà ní láti dára o. Tèmi àti rẹ̀ mà dẹ̀ ní láti dára o. Tèmi àti rẹ̀ mà dẹ̀ ní láti dára o. Tèmi àti rẹ̀ mà dẹ̀ ní láti dára o. Ìgbà tí a bá bá tẹ̀dá jẹ́. Elédùmarè give me the dollar o.
Eléégún ìjà, oníkun ìjà, àgbo eléégún eléégún. Ojú ọlápẹ́ eléégún. Eléégún ìjà, ojú ọlápẹ́jà, oníkun ìjà, tó bá bí eléégún.
Elédùmarè give me the balance o.
Ojú ọlápẹ́.
Iṣẹ́ bá ń ṣe ní ká rọ́jú o. Ìyà bá ń jẹ́ ní ká rọ́jú ló tán. Bí iṣẹ́ bá ń ṣe ní ká rọ́jú o. Bí ìyà bá ń jẹ́ ní ká máa rọ́jú ló tán. Mo mọ́ kọ́ mo máa dá mo mọ̀rọ̀ náà kó wá o. Mo lọ dákọ̀ rẹ̀ sí ẹran lè jẹ́. Mo mọ̀ kọ́ mo máa dààmú mú rọ̀nà òkú ara mi. Ẹ̀yin ọmọ wo? Mo lọ dákọ̀ rẹ̀ sí ẹran lè jẹ́. Kò dùn mí, kò dẹ̀ dùn mí ooo. Mo ní kò dùn mí. Kò tí ì lè dùn mí ooo. Oko mi tí mo dá yẹn kò dùn mí o. Bí o ṣọpá àtàdá mi tó nù sí bẹ̀rẹ̀ mi. Bí àbá ń jẹ́ nìkan máa ń rọ́jú ló tán.
Mo bẹ̀bẹ̀ lọ́wọ́ ọlọ́wọ́n bá Àyìndé. Ọlọ́wọ́n bá o má torí ìyá dá mi sí láyé. Èmi lọ́pẹ́, èmi ọmọlápẹ́ náà ọmọlógo tó ń wí rẹ́ mi. Tá a bá ṣe gúgú rẹ̀ mi o. Eégún pàkan ó ti yàtọ̀ sí ti sẹ́yìn sẹ́. Tẹ́ ẹ bá wọ rí Instagram o, àbórí Facebook. Ṣètìlẹ́gùn tó ń jó ṣàmùṣàkù sẹ́rẹ̀ mi o.
Ṣẹ́gbọ́n ṣẹ́tì rírí.
Lágbo tèmi dẹ́rẹ̀ mi Àyìndé.
Okay. All right. Egegegún elégún.
Egungun máa jó, ó dẹ̀ máa jó fújì hip hop o. Because kò sẹ́ni tọ́rọ́ bẹ̀ wá bí. Ọmọ enjoy yourself lóní owó aṣọ níbi iṣẹ́. Wọ́n ní kó gbádùn ara rẹ̀ o. Ọtí ló bá mọ́ mu, ọmọ máa mú ní ìṣó o. Oúnjẹ ló bá mọ́ jẹ, máa jẹ́ ní ìṣó o. Àòdẹ ní kó wájà níbí o.
Tó ń tẹ́tí.
Àwọn ọmọ gbádùngbádùn lọ́sẹ̀ gúngún.
Fanayi.
Èmi yọ̀tọ̀, èmi àtẹnu o lórí oko màrẹ́ o.
Ọ̀gá.
Because ẹ̀yin èèyàn mi, ẹ bá mi kígbe rẹ̀ mi àlùkò kígbe.
Okay.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi kígbe rẹ̀ mi àlùkò kígbe. Tómi bá ti wọ̀lú Àyìndé onídé. Tómi bá ti wọ̀lú Àyìndé onídé, gbogbo gbòòrò ló máa mi. Èyí tó gbé wọ́n yìí tún yàtọ̀ òkú iṣẹ́. Èyí tó gbé wọ́n yìí tún yàtọ̀ òkú iṣẹ́. Òkú iṣẹ́. Orin kí ló fẹ́ kọ́ tọ̀ kọ́ rí? Stop stop ẹ̀ jẹ́ yẹ. Orin kí ló fẹ́ kọ́ tọ̀ kọ́ rí? Stop stop ẹ̀ jẹ́ yẹ. Bó bí ó dàgbò rẹ̀ mi, bó bá lọ dàgbò rẹ̀ mi, wá tó gbọ́ wìrìwìrì. Tàlùjọ mi bá tún gbà rẹ̀ wájú, àjòdọ̀bà. Mo ní ìjọ rẹ̀ mi o, àjòdọ̀bà, ìjọ rẹ̀ mi o, àjòdọ̀bà. Mo ní bó ṣe fẹ́ràn mi o, wọ́n á fẹ́ràn ẹ. Bó ṣe ń gbádùn mi o, wọ́n á gbádùn ẹ.
Bó ṣe ń fẹ́ tèmi o, wọ́n á fẹ́ tìyẹ́. Bó ṣe ń gbádùn mi o, wọ́n á gbádùn ẹ. Mo ní bó ṣe ń fẹ́ tèmi o, wọ́n á fẹ́ràn ẹ. Bó ṣe ń gbádùn mi o, wọ́n á gbádùn ẹ. Mo ní bó ṣe ń fẹ́ tèmi o, wọ́n á fẹ́ tìyẹ́. Bó ṣe ń fẹ́ tèmi o, wọ́n á fẹ́ tìyẹ́. Rọmi sún bẹ̀bẹ̀ o, káwọ́ máa máa yá, káwọ́ máa máa yá o. Àjẹlá ń bẹ̀bẹ̀ o, káwọ́ máa máa yá. Ìbàlí àmúṣẹ́jẹ ní South Africa, ọ̀rọ̀ bọ̀ Sunday Adélé à ń bẹ̀bẹ̀ o, yéyéyéyé à ń bẹ̀bẹ̀ káwọ́ máa máa yá. Ẹnjìníà lórí ọ̀rọ̀ bọ́sọ̀ náà lè kẹ́gbẹ́ sókè, ìyẹn ní mọ̀ ní tọ̀ ní táṣẹ́rẹ́ o. Èmi náà kọ̀ bí o bá sọ lọ́hùn mọ́ bá ní. Ṣùgbọ́n lọ́lọ́hùn làwa dẹ̀jẹ̀ rẹ̀ máa yín dé. Mi ò fẹ́ bẹ́ẹ̀ ní ilé ayé mi ò wí pé kémi máa wà wọ́sùn. Mi ò fẹ́ bẹ́ẹ̀ kémi máa gbà wọ́n ẹ̀ bá. Àárín lọ́ba lọ́ba mo ti fẹ́ máa tẹ̀ gbádùn mi o. Fún mi lówó lọ́pọ̀lọpọ̀ èmi ṣàmì. Ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà o. Olúwa bẹ́ẹ̀ mo fẹ́ bẹ́ẹ̀ jẹ́ ó ṣe. Àmì àṣẹ àmì o. Àmì àṣẹ o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ ní ilé ayé mi ò wí pé kémi máa wà wọ́sùn. Mi ò fẹ́ bẹ́ẹ̀ kémi máa gbàgbé ẹ̀ bá. Àárín lọ́ba lọ́ba mo ti fẹ́ máa tẹ̀gbádùn mi o. Fún mi lówó lọ́pọ̀lọpọ̀ èmi ṣàmì. Ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà o. Olúwa bẹ́ẹ̀ mo fẹ́ bẹ́ẹ̀ jẹ́ ó ṣe. Àmì àṣẹ àmì àmì àṣẹ o. Ẹ jọ̀wọ́ bá mi tọ́jú ẹ̀mí ẹ̀ dáadáa o. Wàhálà ń pààyàn. Ẹ̀yin ọmọ wo bá ń tọ́jú ẹ̀mí ẹ̀ dáadáa o. Wàhálà ń pààyàn.
Eléyìí ọ̀pẹ àyíká lè sùn. Èkó sí Ìbàdàn. Kò ṣe dúró rìn. Òkùrọ̀ lọ́fà. Eléyìí ọ̀pẹ kò sọ pé ò fẹ́ mẹ́mu. Èkó sí Ìwò. Kò ṣe bínú rìn. Òkùrọ̀ lọ́fà. Eléyìí ọ̀pẹ kò sọ pé ò fẹ́ mẹ́mu. Èkó sí Ìwò. Kò ṣe bínú rìn. Mínísítà.
Bá ń tọ́jú ẹ̀mí ẹ̀ dáadáa o. Wàhálà ń pààyàn.
Bùsùpí àkúláyé o, àbàbà Muhammadu, àbàbà Muhammad, Muhammadu dáadáa. Àṣekúlẹ̀ owó àmọ́ òkè méje ló gbà yín, àwa ò bá kàn láyé mọ́. Ẹni ẹjọ́ ṣànádà ó ti kú, ó ti lọ. Ẹni ẹjọ́ ṣe ní o, ọlọ́wádìí lọ́lọ́, ká má rí mọ́, ká má rí mọ́ rárá. Your father is barbed, ó lé mi délé o. Your mother is bowling, sabi karate o. Your Monday is birthday, ó lé mi délé o. Your father is bowling, sabi karate o. Ẹ̀yin tí rẹ̀ mi mú gan ni mo ní. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ìdí ọpẹ́ mi máa rè é. Ìdí ọpẹ́ mi máa rè é. Mo bọ́ra mi nípò ènìyàn. Kò dá mi lẹ́rọ̀ kan ó tọ́pẹ́. Ẹ má dá mi lẹ́rọ̀ kan ó tọ́pẹ́. Ẹ̀yin tí rẹ̀ mi ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ìdí ọpẹ́ parí. Yọ̀dí ẹ sí mi, àǹtí. Yọ̀dí ẹ sí wọn, bèbí. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ọmọládé sùúrù mi àlàdé. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́. Ọmọ Aláàjì yémínátá ẹ pọ̀ rẹ̀. Gbogbo kẹ́tù oníbàjẹ́ láíláí. Aláàjì yẹn pọ̀ wọ́ o. Èèyàn Aláàjì mú dàmí o, ìrọ̀rùn mú dàmú gan. Èyí tó ń bẹ́ lájọ ya bẹ̀rẹ̀ dé. Iye òkìkí mi náà ló náwó lọ́wọ́. Ayàtàkùn kwákìmù tó kú jọ sí.
Iye òkìkí mo ní ó yá ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́.
Bàbá ọpẹ́ kò gbọ̀nà wó lọ.
Iye òkìkí máa jíjó ọpẹ́ o, kò jíjó ọpẹ́. Ìdí apẹ̀rẹ̀ pàrẹ̀. Ìyá kìkì ìdí apẹ̀rẹ̀ pàrẹ̀. Ìdí apẹ̀rẹ̀ pàrẹ̀. Ó bára rẹ̀ dípò ènìyàn. Kò má dá ẹlẹ́ràn kó o tọpẹ́. Kò má dá ẹlẹ́ràn kó o tọpẹ́. Ìwọ kìkì mo ní kò jíjú ọpẹ́ o, kò jíjú ọpẹ́. Ọyọ́ takoko ákìmù tó kú jọ sí o. Ọmọ kọlọ́hún kò tẹ̀lé rẹ fún. Iwájú ló dojúkọ ọmọ kó má bàa jẹ́ o. Ẹyin tó fi sílẹ̀ kó má dàrú lẹ́lẹ́. Iyọ̀ kìkì sọ ọwọ́ ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Màmá olókìkí o. Ọlọ́run á bá mi wò kìkì fún ẹ. Kíní kan ní ṣe é, kò ní sọmọ náà tó ní o. Lọ́lọ́ lọ́rùn ṣàmì o. Ẹ jẹ́ ká jíjó ọpẹ́ o, ká jíjó ọpẹ́.
Ẹjẹ́ gbọ̀nà wó lọ. Ẹ wọ̀nà wó.
Ọmọlúwo ko point of correction, olúwo mọ̀wé Babátúndé mi náà yóò lù o. Ó mú tí yá lóde Babátúndé mi náà o. Àgbáyọmọ yá lóde ni owó bàbá dé sí náà bábọ̀ ni mo yìí sì kọ́lọ́ máa pọ̀ ọmọ náà. Ẹ̀pọ̀ gan ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀pọ̀ ó fẹsẹ̀ múlẹ̀ yóò dúró re. Ọ̀kọ́lọ́mọ wá bẹ́ẹ̀ sọ́ọ́sọ́ wọn. Ẹ bá mi pé o ọ̀kọ́lọ́mọ. Mo ní ẹ bá mi pé o ọ̀kọ́lọ́mọ. Ọ̀kọ́lọ́mọ gbogbo kẹtù lórúkọ tó ń pè yẹ. Ọ̀kọ́lọ́mọ federation ló ń jẹ́. Ọ̀kọ́lọ́mọ federation ló ń jẹ́.
Cash money.
Kúrú pàkúrú mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Lójú báńkì. Bàbẹ́ díẹ̀ díẹ̀.
Ọmọ àròmọdá kẹ́kẹ́.
Bàbẹ́.
Arẹ́májà kò sí láyé.
Àrò àrò.
Àrò ajá máa parí ni kò máa dá o.
Ṣàlàyé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá ẹ̀yin SARS ìbọn tó ẹ̀mí yìnyẹn òun náà kẹsẹ̀ tẹ jọ̀wọ́ o. Mo bẹ̀bẹ̀ o, iṣẹ́ yín náà lẹ́dẹ̀ ń ṣe. Mo bẹ̀bẹ̀ o. Pàṣẹ oṣù SARS ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá o, ìbọn yẹn ló ní díẹ̀díẹ̀. Pàṣẹ oṣù SARS èèyàn tàlàyé èèyàn onírè mi sìn mi àlùkò. Eré làwa ṣá ọba ti já wa. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀ọ́ lẹ́sọ̀ọ́ ká lè gbádùn ara wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ká fi sùúrù sí i. Àìdẹ́dẹ́ mi sí yánmẹ́lẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́wọ́n bá ẹ jẹ́ a máa mú ní méjì méjì ká lè máa gorí stage. Àyè pọ̀ fún gbogbo wa láti náwó. Ẹ jẹ́ ká fi sùúrù sí o ká lè gbádùn ara wa. Má fa agbára ṣiṣẹ́ owó rẹ kó o tún fa agbára ná. Because Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Hallelujah, hallelujah. Ìwọ bá kẹ̀dẹ̀ tá a máa dúpẹ́ ló tán. Egungun jọ bí mi ìwọ ni mo kọ́ fẹ́ rí. Ọmọ egungun jọ bí mi màmá rẹ̀ o. Ọmọ ìyá lóde màmá ló ná o. Egungun tó jẹ́ egungun lọ Àyìndé o. Ọmọ ìyá lóde sọ fún ọ wípé àbọrúbọyè o, àbọyèbọ ṣiṣẹ́. Èèyàn ẹja ńlá, èèyàn omi ata náà ni o. Èèyàn bàbá Bọ̀sẹ̀dé Rẹ́mi. Ọmọ ìyá lóde, egungun tó jẹ́ egungun lọmọ ìyá lóde máa ń gbọ́ mi o. Mo bá ẹ wá sọ́dún lọ́dún yìí, màá tún bá ẹ wá lọ́dún tó ń bọ̀. Àṣẹ ìṣàmọ́dún, ọdọọdún là ń rórógbó. Ọmọ ìyá lóde máa ń gbọ́ bàbá Túndé o. Jágá bánu eégún ni o. Èèyàn nírẹ̀mísìn alẹ́ òkò mọ̀ gbó níní. Àpènùgbó ni o. Gbogbo oṣù sẹ́ pátápátá. Ẹ̀gbọ́n dé bá rí mi náà mú mú ni o. Èèyàn rẹ̀ bí sì yan lúkọ́. Bàbá Túndé mi náà rẹ̀ o. Ìwọ lọ lórí oko. Àpènà náà rẹ̀ o. Olúwo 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 àpènà láre o. Babátúndé ọmọ ìyá lóde. Ẹ jẹ́ dẹ́kí mi náà yọmọ ìyá lóde máa gbọ́. Egungun tó jẹ́ egungun lọ. Babátúndé owó bàbá Yétúndé, owó bàbá Yétúndé. Èèyàn onírẹ̀ mi sì mẹ́lùkọ́ ọkọ̀ ká ní àtúrẹ́ o. Kíní kò ní ṣe yẹ, kò ní sọmọ tó bí, kò ní ṣaya tó ní. Lọ́lẹ̀ Elédùmarè máa ń ṣàmì o. Wá máa lọ rẹ wá sì máa bọ̀ ẹ́. Àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu. Owó owó bàbá Ìyábọ̀dé o. Babátúndé ọmọ ìyá lóde máa ló náwó lọ́wọ́. Èèyàn bàbá Bọ̀sẹ̀dé o, Babátúndé mi náà rèé o. Ẹja lẹ́ṣ ní mòwe. Babátúndé fìyé wọn wípé àbọ̀rúbọ̀ yẹ kò lè pọ̀ máa wò. Àbọ̀rúbọ̀ àbọ̀rúbọ̀ yẹ kò lè pọ̀ máa wò. Kò lè pọ̀ máa wò. Ọ̀kọ́lọ́mọ kẹ́tù kúrú pa kúrú o, mi ò ní ṣòro ẹ̀ mọ́. Èèyàn tí pé tó jára mi sùn mi Àyìndé o. Ọmọ àbọ̀rúbọ̀ yẹ kan, ọmọ ìyálóde àbọ̀rúbọ̀ yẹ kan, àbọ̀rúbọ̀ yẹ kan lè pọ̀ mọ́ àwọn o. Àbọ̀rúbọ̀ àbọ̀rúbọ̀ yẹ kan lè pọ̀ mọ́, ó lè pọ̀ mọ́ àwọn o. Èèyàn jagodi, ẹja godi dà súnmọ́ mi níbí. Èèyàn rẹ̀ mi àlùkò tí mo bá ń pè é olówó máa ní mò ń pè láyé. Ìwọ máa lówó, ó máa rí ṣe, ó máa rí ná, ó máa rí lò. Ọmọ ìyálóde màmá rẹ̀. Eégún yóò, eégún yóò, eégún yóò.
Ṣé o lè ṣe bí bàbá rẹ ṣe ń ṣe o? Ọmọláyé ọjọ́ yẹn, ọmọ egungun. Ọmọ ìyálòde máa ló náwó lọ́wọ́. Ẹgbẹ́ adé bá rí mi mọ́ mú ní màmá ni o. Ó yá fi yé wọn pé ìbà fọlọ́hún ìbè ni ìbà ènìyàn.
Ó tó síbẹ̀, gbogbo Ìbàdàn oníbàjẹ́. Ìlú Ìwó oníbàjẹ́.
Àwọn Adélékè, èèyàn Adélékè máa gbọ́, incoming governor máa gbọ́. Ìbà fọlọ́hún ìbè ènìyàn. Ìbà ìyá mi òṣèré àdóde ẹ̀jẹ̀ kọjọ́ níyẹn wá.
Ọmọ Òwò oníbàjẹ́.
Mo ní àtúndòde ooo, àtúndòde àwa ò kẹrẹ. Saifon gbogbo mòwe. Àtúndòde ooo, àtúndòde àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ, eléré ni wá. Àwa ò kẹrẹ, eléré la jẹ́ o. Àtúndòde àwa ò kẹrẹ. Babátúndé mi náà máa gbọ́, Starboy ń náwó. Starboy gan ní Ìbàdàn, ẹjẹ́ bàbá Bọ́sẹ̀dé rẹ́mi o.
Mínísítà
Ẹ wá wo Starboy ní Ìbàdàn. Ẹ̀jẹ̀ rẹ̀ mi àlùkò Àyìndé o. Ó yá Starboy sọ fún wọn wípé mo ní bóyá lọ́mọ o. Ẹ̀sọ́ fàṣàlẹ̀ jẹ́ ṣẹ́jì yàtọ̀.
Mínísítà gbogbo Ìwó lókè lápá lọ.
Ọmọ Starboy rẹ̀ o.
Àyìnbá lè ṣù lókè
Eyín ẹsẹ̀ Sáyídì máa ń gbọ́ mi o. Àkùkọ gàgàrà tí ń bẹ nídìí oṣù. Àṣàtẹ̀rí yẹn ò gbọ́dọ̀ gbé o.
Ó pé síbẹ̀.
Tí wọ́n àṣàtẹ̀rí yẹn tó bá gbé yá kú. Ilé Starboy ní Ìbàdàn.
Bàbá ọpẹ́ lókè.
Ẹ̀yàn nílùú lẹ́yìn mi kẹsẹ̀rẹ́. Ẹ jẹ́ kó rí ìwádìí fapò mu.
Bàbá ọpẹ́ pàkúrú mọ́.
Èèyàn tó ní tí mo fi Starboy. Bàbá pa èso bò màdé ṣe o.
Hush money.
Ọmọ Starboy màrẹ́ o. Èèyàn tẹ̀sẹ̀ Sáyídì rẹ̀ o. Àbúrò olú ọmọ o. Ọ̀sìnláàrí ló ń jẹ́. Musa Adélé ọkọ mi alágàmọ̀ létè.
Òpó.
Ọmọdé bí ọgbọ́n Musa súnmọ́ mi ní àyín o.
Ọkọ ìyàwó.
Èèyàn rẹ̀ mi sì yán lúkọ́. Ẹ jọ̀ọ́ nítorí ọlọ́wọ́n bá yín dé mi. Starboy ìwọ ló ní ìdílé mi o. Má jẹ́ kọ́kọ́ ọwọ́ rẹ̀ wọlé. Gbogbo náwó náwó rẹ̀ mi sì mi máa bọ̀ níwájú. Ẹ jọ̀ọ́ nítorí ọlọ́wọ́n bá dẹ̀ ti pọ́nra wálé. Àpọ́nlé tẹ̀rí òun lára ń fẹ́ láyé o. Ẹ má ṣeré dèrè ara bí. Mo bẹ̀yìn torí ọlọ́wọ́n bá. Bó ti bẹ̀bẹ̀ rẹ̀ mi sí Àyìndé. Tó o bá lò fẹ́ràn mi máa bọ̀ níwájú.
Oko Harris. Lókè.
Ṣé bí ìgbé wà náà lórí Àyìndé? Ọmọ kò máa ma ní bàjẹ́ o. Èyí tó ti dára kò máa ma ní bàjẹ́ rẹ̀ mi. Lọ́lá lọ́hùn kò máa ma ní bàjẹ́.
Ẹ̀ńpọ̀.
Ẹ dá.
Lákọ̀ọ́lákọ̀ ló wà. Ló pọ̀.
Ẹ̀dá sọ pé kó má má ní bàjẹ́ o. Èyí tó ti dára kó má má ní bàjẹ́ rẹ̀ mi. Lọ́lá Ọlọ́run kó má má ní bàjẹ́. Mínísítà mo dúpẹ́. Ẹ̀dá ìwọ lọ́mọ tọ́ba bàbá sọ́kò máa gbọ́. Òkìkí ọlá
Bí Adéọlá.
àbúrò ta pàṣẹ Fẹ́mi òkìkí ọlá. Gbogbo mọ̀wé ní ìbàjẹ́ lẹ́lẹ́. Òkìkí ọlá onínàkọ́tọ́kọ̀ torí kò ṣàgbé aṣọ o. Ẹ jẹ́ kẹ́ni nǹkan ṣe tọ́rẹ̀ mi sí o, àkíṣe kọ̀ǹpútà rárá rárá. Ẹ jọ ẹ tó o bá máa náwó kó náwó, má kàn dúró tẹ́tẹ́rẹ́ lórí ìsèjì abẹ́bẹ́ o. Àpọ́nlé lára ń fẹ́ àti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ ká máa pọ́nra wálé. Ìwọ gan torí ẹ̀ lọ́wọ́n ọba má wá dọ̀tí ara rẹ lórí ìsèjì ń bí. Ṣé o fẹ́ ná fóònù ni àbí kó o náwó torí ọlọ́wọ́n ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ nítorí ẹ̀ lọ́wọ́n bá òun Àyìndé. Onílé mi mọ̀ fìrè o. Rẹ́mi sí lórí Àyìndé o. Onílé mọ́ fi èèyàn agbádá káwọ́ sára ẹ̀yà ọmọ dáadáa ni. Èèyàn starboy ìyàwó rẹ̀ mi sọ. Onílé mọ́ fi sọ pé since I was born and now I am getting older, I have never seen the Lord rárá. Honorable Sodiq Ìṣọ̀lá dà. Honorable Sẹ̀mí Ìṣọ̀lá ẹ bá bọ́ síwájú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá bá o. Ìwọ la pèsè ọlá mi. Ọ̀dọ̀ rẹ̀búrè. Alága gbogbo PDP o. Àwòrán ẹ̀mí ṣe o. Wọ́n fi máa gbọ́ òní náà kọ́tọ́kọ́ torí kọ́ láéláé ṣàmì àdúrà o. Ọ̀nàrẹ́bù ló náwó lọ́wọ́. Òní mo ṣe olólọ́lọ́ wọn bá ṣàmì o. Ọmọ àpẹ́sí ọ̀la rẹ̀ o. Gbogbo PDP power pa. Èèyàn rẹ̀ mi yàn lóko Àyìndé. Ọ̀nàrẹ́bù rẹ̀ òní mo ṣì láéláé lọ́lọ́ Elédùmarè ṣàmì o. Kíní kò ní ṣe rẹ, kò ní ṣe mí náà o, kò ní ṣe ọmọ tó bí, kò ní ṣaya tó ní rẹ̀ mi sí láéláé. Owó bàbá méjì o lẹ́ẹ̀mẹ́ta. Àwòtọ́kùrọ̀ ọ̀nàrẹ́bù máa gbọ́ mi o. Ẹ̀ńpọ̀ máa gbóhùn lẹ́nu mi ò mọ ẹ̀ńpọ̀. Ọ̀kọ́lọ́mọ kẹ́tù àwòtá Àyìndé o. Kúrú ta kúrú mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láàyè mi o. Ìlànà gidigidi o. Ìlànà gidigidi gbá o. From all the way from Igbónà. Èèyàn tí ń gbé wà nù rẹ̀ mi àlùkò. Èmi ni wọ́n bá ẹ sọ́ọ́sọ́ pé onígbà o, olóòlà gidi, agídí àtà kò lè tọ́tọ̀ mọ́ lọ. Èèyàn tó ń dájọ́ ìyàwó tó ń dé ṣàìjò.
Wàláì tàlá ìyẹrẹ gẹ́lẹ́ ló ń ṣe ẹ kìlọ̀ fún.
Àlájì Ìwò. Ẹ̀mí àjọ ẹ̀mí ayọ̀. Mọ́kúlù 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 tèmi lè yọ ṣéun gbẹgbẹgbẹ.
Mo ní wọ́n bá ẹsẹ̀ sọ pé onígbà o, olóòlà gidi, agídí àtà kò lè tọ́tọ̀ mọ́ lọ. Èèyàn tó ń lọ́jọ́ ìyàwó tó ń dẹ́ ṣàìjò, wàláì tàlá ìyẹrẹ gẹ́lẹ́ ló ń ṣe ẹ kìlọ̀ fún. Ọ̀nàrẹ́bù ló náwó lọ. Òkìkí náwó àpàṣẹ lọ́wọ́lọ́wọ́. Èyí onírọ̀ mi sì bí àlùkò. Èyí tó kúkú jọ òbí mi o. Ẹ wo òkìkí yìí o. Àwọn kúkú jọ òbí, egúngún jọ bí mi màmá rẹ. Àwa lárẹ, èèyàn bàbá bọ̀sọ̀dé rẹ̀ ẹ̀mí o. Àwòlárẹ, èèyàn rẹ̀ mi àlùkò. Àwa rẹ̀ alága gbogbo Ọ̀yọ́ wò, alága lérè èèyàn gbogbo Ọ̀yọ́ wò. Èèyàn rẹ̀ mi àlùkò gbogbo owó dé base one, owó dé base one kò ní bàjẹ́. Èèyàn kòkòrò lálùkù màmá rẹ̀ o. Náwó tó máa ná, ariwo kọ́ là fẹ́ jẹ. Àròpọ̀pọ̀ mo dá kẹ́kẹ́. Ìyá aládé sùúrù mi aládé o. Mo ní mo fọ́ o.
Ta ló ní nǹkan? Ẹ̀yin ọmọ wò, ẹ̀yin gángan lọ́mọ ní nǹkan, ẹ̀yin là ń tẹ̀lé. Ọ̀sílárì.
Mo ní mo fọ́ o. Ebi fọ́fọ́ lọ́wọ́ o tó ṣàbò lórí mi gidi gan. Àbárí yábà omega o nínú ayé mi rẹ mi.
Ọ̀sílárì, ẹ̀yin là ń tẹ̀lé.
Mo ní mo fọ́ o.
Ṣé wúwo? Ẹ̀yin gángan lọ́mọ ní nǹkan, ẹ̀yin là ń tẹ̀lé.
Mo ní mo fọ́ o.
Agbára gébè.
Èmi fọ́fọ́ lọ́wọ́n bàyìn déré mi.
Agbára dúbè.
Ṣùgbọ́n láwọn ni mo bọ́ fún tán. Bàbá lónìí mi ló mọ̀ mí tán.
Ashmon.
Ló mọ bí tí mo ń lọ yín dé o.
Ọkọ̀ ìlú, ẹ̀yin là ń tẹ̀lé.
Èmi ní bàbá mọ̀rí, àmọ̀rí ọba dẹ̀kú. Bóyá ká ló ń rí mi, òun ni máa rí. Bóyá ká ló ń rí mi rárá. Àwa gangan ní tàwọn.
Ifá student gbogbo òwò. Ẹ̀yin dà.
Ọmọ sẹ́ńbáyọ̀ làkúrẹ́.
Gbogbo Ìbàdàn.
Ilẹ̀ sẹ́ńbáyọ̀ làkúrẹ́.
Ojú ọlápọ̀ ìwọ́dà.
Ìyún ti rẹ̀ mí sí àlùkò. Káyọ̀dé sanwó mi ọmọ Káyọ̀dé. Ọmọ Yíbo màmá rè. Ọkọ ọmọ Yíbo. Káyọ̀dé mi ọkọ ọmọ Yíbo. Ṣé Bayọ̀ lákúrẹ́? Ẹ̀jẹ̀ tó nílẹ̀ mi sì ṣé Bayọ̀ rè. Gbogbo Àkúrẹ́ kò lè tà mo ṣe tiwọn. Ẹ wá wo ṣé Bayọ̀ gbogbo Àkúrẹ́. Ẹ̀jẹ̀ tí rẹ̀ mi yán lóko ṣé Bayọ̀ rè o. Ẹ̀jẹ̀ tí rẹ̀ mi sìn bàbá bọ́sẹ̀ rè o.
Olúfowó bí.
Káyọ̀dé máa gbọ́ ọkọ ọmọ Yíbò. Èèyàn rẹ̀ mi yán lóko yìí jáyà o. Ọkọ̀ yìí ń gọ́ sí èèyàn bàbá bọ́sẹ̀dé rẹ̀ mi o.
Ojú ìjàgún.
Àwọn alága máa gbọ́. Ọmọ ọ̀gá tó jẹ́ àṣẹ yóò ṣeun gan. Èèyàn ti dẹ́ ẹ̀mí Àyìndé o. Ẹjọ́ torí ọlọ́wọ́n bá èèyàn adémi basket ní gbogbo wọn. Àwọn tàkúrẹ́ kò lẹ́tà mo ṣe tiwọn. Ẹ bá ń tọ́jú bikos. Ẹ bá ń tọ́jú bikos. Ṣé Báyọ̀ máa gbọ́? Ṣé Báyọ̀ máa gbọ́? Gbogbo Àkúrẹ́ kò lẹ́tà mo ṣe tiwọn.
Ọba làṣẹ.
Ẹjọ́ tí yí gbé wọn nù Àyìndé.
Ọmọ gàrà sẹ́yìn àwọn náwó. Ìwọ làwòrán mi sẹ́yìn Àyìndé. Torí mo ní onanana onana onanana nananana nanana onílé onílé mìíyá mi ìyẹn tàyíndé yẹ́yẹ́ dáná ọ̀nà ẹ̀wọ̀ onílé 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 mìíyá mi ìyẹn tàyíndé yẹ́yẹ́yẹ́ ẹ̀wọ̀ àwọn ọba yọ sẹ́bàyọ̀ rẹ o gbogbo Àkúrẹ́ ìyá Káyọ̀dé o ìyá tàdúgbò rẹ̀mí sì rẹ o ọmọ àdúgbò àjẹ́lá o bàbá àràbọ̀ ọmọ gàṣẹ́nà ọmọ gàṣẹ́nà ìyá tàyíndé ẹnu òṣè lọ́dọ̀ rẹ̀ mí ọmọ àyíndé rẹ̀mí sì rẹ o àjẹ́lá rẹ o èèyàn sàké èèyàn sàké Káyọ̀dé sàké òṣè nílùú wo sàké òṣè nílùú wo èèyàn tàlùkò onananana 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 onana onanana. Sàké ìlú wo ọ̀tá yóò pọ́n lọ lọ́rùn wá.
Àti Guinness,
Àwọn dẹ̀kọ̀kọ̀ lọ́lọ́run mi.
Bella Sobo, Ṣàlàlà, òní ni òní.
Àjọ adéró mi sí o, omele, omele. Ariwo kọ́, Sẹ́báyọ̀ máa gbọ́. Òyìnbó alágolo búrẹ́dì ọmọ Sẹ́báyọ̀ ló náwó. Ajá máa wá, owó á máa wọlé. Sẹ́báyọ̀ yóò ṣe. Alẹ́ sí gbogbo mọ̀wé pátápátá. Máa gbọ́, ọ̀gá tá pàṣẹ lójú wo. Máa gbọ́ Alex, Alex òṣègùn Alex o. Alex rẹ̀ o. Alex o wa. Alex mọ́ni èèyàn lómi tútù èjì rẹ̀ gbogbo mọ̀wé. Mo ní Alex mọ́ni òwe o. Alex mọ́ni òwa. Alex mọ́ni paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ́ sí yo. Alex òwa. Alex mọ́ni. Alex òwe. Ọmọ làbòrí bòtè nínú ayé gangan ọmọ Alex o. Alex òwa. Alex money, Alex money, Alex money, àwọn olómi tútù èjì rẹ̀. Alex òwe. Alex money, ọmọ làbòrí bòtè nínú ayé. Alex money òwa. Alex money, paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ́ sí yo. Alex òwa. Alex money gbogbo mòwe tó rí yẹn kò ní bá a jẹ́ láéláé. Ọmọ làbòrí bòtè nínú ayé.
Inside life,
Ọmọ làbòrí bòtè nínú ayé.
inside life,
Ọmọ làbòrí bòtè nínú ayé.
inside life,
Ọmọ làbòrí bòtè nínú ayé. Nínú ayé gangan màmá rẹ̀.
nínú ayé.
Èèyàn rẹ̀ mi sọ àlùkò ìgbẹ́ ìwánu màá ló ń díbọ́. Ìgbẹ́ ìwánu lórí Àyìndé. Ó yá ẹ sọ fún ọ wípé Rẹ̀mí Àlùkò ló gbèdè.
Ojú Búsù, ATM, Sunday Igboho,
Ṣìbí pé wọ́n ló kọrin. Jasper Kasimu ẹni bá láyà kó wá wọ̀.
ojú Búsù,
Mínísítà eré fújì yìí táwọn yọ. Mínísítà sọ fún wọn wípé mo tẹnu mọ́ pé alákìsà ń jó lóró.
White candle ní mòwe. Ẹ wá rọmọ ẹ̀lẹ́ tó ń sá lọ. Gbogbo white candle ní mòwe. Èyàn Saipon mòwe. Saipon mòwe súnmọ́ mi ní àyín o. Up national union mi àwọ̀ tàyín dé. Èyí olóbi tutù àwọ̀ rẹ̀ mi sọ. Alex Money, Alex Money mo ní bóyá lọ́mọ o. Ẹ̀sọ́ fàṣàlẹ̀ jẹ́ ṣẹ́jú yàtọ̀.
ATM lójú wò lókè àpàdé.
Alex Money ń náwó. Síbáyọ̀ rẹ̀. Ilẹ̀ sẹ́báyọ̀ yóò ṣeun. Gbogbo Àkúrẹ́ orí ìbàjẹ́ láìlẹ́. Kẹ́mi Spencer yọmọ dandan. Síbáyọ̀ rẹ̀ o. Òyìnbó alágolo búrẹ́dì rẹ̀ o. Bẹ́ẹ̀ni Kẹ́mi Spencer lójúro. Èyí rẹ̀ bí sì sẹ́báyọ̀. Gbogbo Àkúrẹ́ orí ìbàjẹ́ sẹ́báyọ̀. Kẹ́mi Spencer máa gbọ́. Ojú ro tẹ̀rí hàn níbàjẹ́. Ilẹ̀ sábọ̀yì nìbàdàn. Ìyàn tẹ̀sẹ̀ sáyìdì rẹ̀. Sẹ́báyọ̀ ń náwó. Èyí rẹ̀ bí sì yan lúgó. Gìrì tó jẹ́ wáyìdì kí ló dé? Owó ni wèrè ẹ̀fíìsẹ́ pọ̀ṣọ́. Starboy rẹ̀ o. Èèyàn white candle yóò ṣeun. Starboy ní Kẹ́tù. Ẹ̀yin làwọn dẹ́ẹ̀mí Ayíndé. Ẹjọ́ torí ọlọ́wọ́n bá Ayíndé. Omele, omele, omele. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ bá wàá bọ̀lẹ̀ torí ọlọ́wọ́n ọba. Bàbá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó o gbọ́ ló tọ́. White candle sálẹ̀ rí yẹn gbogbo mọ̀wé. White candle máa gbọ́ èèyàn sẹ́gbọ́n mọ̀wé. Up national progress kò ní bàjẹ́. White candle yóò ṣe. Àwọn starboy gbogbo Kétu. Starboy gbogbo Kétu pátápátá. Starboy gbogbo òwò. Starboy gbogbo òwò. Gbogbo òwò. Ìwé olódò ọba màmá ni o. White candle máa gbọ́ èyí olómi tútù o. White candle máa gbọ́ èyí olómi tútù yàwó ta lẹ́sìmọ́nì. Alẹ́sìmọ́nì àwọn ẹja ńlá. Starboy gbogbo mọ̀wé èyí rẹ̀ mi sí o. Agbára starboy gbogbo òwò kíní kò ní ṣe é, kò ní sọmọ tó bí, kò ní ṣaya tó ní. White candle náwó lọ. White candle fi yé wọn wípé èyí olómi tútù gbogbo mọ̀wé. White candle náà wò mí Àyìndé. Ṣẹ̀rí bí white candle ṣe náwó, ó náwó pẹ̀lú respect o, pẹ̀lú àpọ̀nlé ni o, òun ló fi ń náwó. Àwọn olómi tútù white candle ìyàwó no story máa gbó. Àwọn talismani ẹ̀rí balẹ̀ money ṣe náwó, ó náwó pẹ̀lú respect ló. Ọ̀nàwó apàṣẹ apàṣẹ fẹ́mi fẹ́mi èèyàn mi ni o. Owó bàbá Sarah oyè nílẹ̀ mi sìn yá lóko ló ń bọ̀. Gbogbo mọ̀wé ò ní ìbàjẹ́ láéláé. White candle Alex Money mo ní gbogbo mọ̀wé wò ní ìbàjẹ́ o. Èèyàn tó lẹ́bi tútù ní mọ̀wé. Ọmọ white candle máa gbọ́ máa gbọ́ Alex Money. Alex Money sọ fún ọ wípé táyé bá ń jẹ́ bọ́rùn bá ń jẹ̀rù o. Táyé bá ń jẹ́ bọ́rùn bá ń dẹ̀ ń jọ̀rùn o. Ìwọ máa rí tìyẹ ṣe ni. Ìwọ làwọn ti tẹ́ḿpọ̀ gbogbo Kétu. Máa gbọ́ Alex Money Saipon táyé bá dẹ̀ ń jẹ́ bọ́rùn bá ń jẹ̀rù o. Àwa máa rí tiwọ́ ṣe. Agbára starboy gbogbo gbogbo ìwọ ìwọ ní ìbàjẹ́ láíláí. Ó yá torí agbára starboy mo ní.
Ìwọ lọmọ tí wó lódò ọba. Olómi tútù gbogbo gbogbo mòwe pátá ṣáná tẹ́kọ̀ gbogbo. Wọ́n máa tẹ́bí gbọ́lá òye. Èèyàn títí white candle láwọn yẹn alẹ́ sọ́ni rẹ̀ o. Èèyàn tó lẹ́bi tútù máa gbọ́. Olómi tútù ni mò ń wé o. Táyé road Kẹ́hìndé national ẹ sọ fún ẹ wípé mo wá ní ìbàjẹ́ o. White candle owó ọkọ̀ Yábọ̀dé o. Bàbá tí Yábọ̀dé mi màmá rẹ̀. Èèyàn rẹ̀ bí sí white candle o. Ọkọ̀ tí lè di bí mi màmá rẹ̀ o. Alex money, Alex money, ó yẹ jẹ́ ká fi yé wọn wípé màá ní àkọ́ríkọ́dà o ẹ̀ẹ́dà.
Ìyálájẹ 7 Up, owó àríkàríkàríkàjà. Gbogbo òwò.
Mo ní àkọ́ríkọ́dà wọn o ẹ̀ẹ́dà. Wákàtí kò gbéra ẹ̀ẹ́dà. Mo ní pé àkọ́ríkọ́dà wọn o ẹ̀ẹ́dà. Ohun ẹ̀rí ẹ̀ẹ́dà o ẹ̀ẹ́dà. Ọmọ àkọ́ríkọ́dà wọn o. White candle ń náwó. Ẹlẹ́lẹ́ pàkúrọ̀. Ọlọ́bì tútù ń kọ́nà. Alẹ́ sọ́ni máa ń pọ̀ mọ́. Èèyàn dẹ́rẹ̀ mi o. Akọ́ríkọ́dà wọn o. Akọ́ríkọ́dà wọn o. Èèyàn ti ṣàìfọ́n. Mo ní ẹṣin wá ìgbéra sọ, gbéra sọ, ẹṣin wá ìgbéra sọ, ẹṣin wá ìgbéra sọ. Kòkòrò kẹ́tù, kòkòrò kẹ́tù, èèyàn white candle rẹ o. Kòkòrò kẹ́tù, gbéra sọ, gbéra sọ, sábà òwe gbéra sọ, alẹ́ sì tó gbéra sọ, white candle gbéra sọ, sábà òwe gbéra sọ, bàbá òbò gbéra sọ, white candle gbéra sọ, alẹ́ sọ́ni gbéra sọ, olómi tútù gbéra sọ, sábà òwe gbéra sọ. Ẹṣin wá ìgbéra sọ, gbéra sọ, agbára sábọ̀ yìí o, gbéra sọ, ẹṣin wá ìgbéra sọ, ṣàìbọ̀ mòwe náwó, ṣàìbọ̀ mú náwó, ṣàìbọ̀ mòwe gbéra sọ, ṣàìbọ̀ mòwe gbéra sọ, ṣàìbọ̀ mòwe gbéra sọ, bàbá òbò gbéra sọ, ọ̀pá ṣọ́nà sẹ́ o, sábà mòwe gbéra sọ. Ó yá sábà sọ fún wa pé mo ní ìjẹkújẹ o, ìmúkúmu o, ìjẹkújẹ o, ìsọkúsọ o, ìwọ̀kúwọ̀ o, ìjẹkújẹ o. Ọba ló ní ìjẹkújẹ, ìmúkúmu o, ìsọkúsọ o, ìwọ̀kúwọ̀ o, ìdókúdó o. Sẹ́pọ́n gbàgbọ́ alẹ́ sí tó, ó yá sọ fún wọn wípé mo ní pé kò dẹ̀ lè pa ọmọ lọ́hùn, kò dẹ̀ lè pa ọmọ lọ́hùn, kò dẹ̀ lè pa ọmọ lọ́hùn, kò dẹ̀ lè pa ọmọ lọ́hùn. Ó yá gbọ́ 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 dáadáa. Gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀ngbọ̀n sẹ́pọ̀n mọ̀wé alẹ́ sọ́ni white candle èèyàn tàlùkò rẹ̀mí ṣeré fẹ́lẹ̀ pàkúrọ̀ ẹnu òṣó lọ́dọ̀ àyìndó yéyéyé.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀rọ̀ lọ́wọ́n bá wọn Àyìndé.
Mo bẹ̀ yín, ẹ̀yin ló ṣe dáadáa láyé. Èmi kí mo kú gbọ́ gbogbo yín lánàá, èmi kí mo tún bọ yín lónìí o. Tí ń pè bóyá ni mi pè yín wá. Ẹ jọ, ẹ jẹ́ ká ṣé ní ìrọ̀wọ́ rọ̀ṣẹ̀, ẹ ràn mí lọ́wọ́. Àkọ́kọ́ tí bàbá ṣe ọ̀wà akọrin fún wa rè. Ògo òlù náà là ń gbé ga. Ẹ dákun, ẹ má jọ jẹ́ pé ẹ má jọ jẹ́ pé bàbá ṣe ọ̀wà kó wọn wà mọ́ láì ṣe ti kú. Ẹ jọ, ẹ jẹ́ àgbàlá àbí àláàyè wọ́n fẹ́ yín ní. Ẹ̀yìn lọ́gbọ́n oyin lóògùn mi ò mọ nǹkan kan. Wọ́n fẹ́ tọkùnrin tóbìnrin, ẹ jọ.